Di wòlíì.
Babaláwo ní tẹ́lẹ̀ kẹ́ ẹ wòlíì lẹ pé ayé.
A kú dédé wòyí gbogbo ẹ̀yin orí His Grace TV. Ṣe dáadáa ni mo bá yín? Just watch, listen and don't judge. Ẹ má dájọ́ o. Bóyá sọ pé ẹni tó dúró ní kó kíyèsára, kó má bàa ṣubú. Ẹ má jẹ́ á gbàgbé. Mo fẹ́ kẹ́ wò ó. Pàápàá jùlọ ẹ̀yin tó ṣe wípé kí nǹkan kékeré má ì tí ì ṣe yín, ẹ ti máa wá bí ẹ ṣe máa tójú bọlé. Bọ́n bá tí gbé nǹkan lé yín lọ́wọ́ pé lọ lò ó, inú tán bá gbé yín lé yín lọ́wọ́ yẹn ni ìgbàgbọ́ yín rọ̀ mọ́. Ìgbàgbọ́ yín ò rọ̀ mọ́ olùgbàlà yín, kò rọ̀ mọ́ orúkọ tó ju gbogbo orúkọ lọ, àfi kán gbé nǹkan lé yín lọ́wọ́. Wọ́n sì tún gbé nǹkan lé yín lọ́wọ́, ẹ ò ṣàkíyèsí, ẹ ò fẹ̀mí wádìí irú tán gbé lé yín lọ́wọ́. Ẹ ti jẹ́ kí Sátánì fi yín kalẹ̀ ńlẹ̀, iyè yín ti ra kí Sátánì gba gbogbo ọpọlọ yín. Ẹ wá wo eléyìí. Bí wòlíì ní ká pè, bí babaláwo ni. Bẹ́ẹ̀ bá wò ó, bóyá ẹ lè dáhùn sí i. Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn. Ọlọ́run nìkan ló mọ ẹni tó pè. Ẹni tó sì pè náà mọ̀ o, ẹni ó jíṣẹ́ fún Ọlọ́run náà mọ̀.
Àbí babaláwo?
Babaláwo ni mí tẹ́lẹ̀ kí n tó di wòlíì.
Babaláwo ní tẹ́lẹ̀ kẹ́ tó di wòlíì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn nǹkan tí a rí báyìí, ṣé àwọn nǹkan tó yẹ ká rí nílé wòlíì ni? Àbí nǹkan tá a rí yẹ ká pàdé nílé babaláwo? Gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ yìí, ẹ di súnmọ́.
Ẹ dákun.
Gbogbo àwọn nǹkan tá a rí bí ṣé nǹkan tó yẹ ká rí nílé wòlíì ni àbí nílé babaláwo? Ẹ má dá mi lóhùn o.
Ilé ìwé babaláwo.
Ṣé gbogbo nǹkan tá a rí nínú bíbá yìí, ṣé nǹkan tó yẹ ká rí nínú ilé wòlíì ni àbí ilé babaláwo ló yẹ ká ti pàdé ẹ̀?
Ilé babaláwo ni.
Ilé babaláwo ni. Kí ló dé tẹ wá ní tẹ̀lé pé ayé ní wòlíì Ọlọ́run?
Ìpè tí Ọlọ́run pè mí.
Ó ní kẹ́ máa fi babaláwo kún.
Eléyìí jẹ́ àjẹbí ti tèmi tó jẹ́ pé ogun tí ń jà mí ǹtẹ́ ni ń gbé.
Ìgbà Ìgbà tọ́lọ́run wá pè yín, ẹ ṣe kó gbogbo ẹ lẹ̀ kẹ́ sí Ọlọ́run tó pè yín.
Ah, ogun tó jà mí, bàbá mi.
Ṣé Ọlọ́run lẹ wá ń ké pè àbí ogun tó ń jà yín yẹn ló yẹ kẹ́ gba èṣù láàyè?
Ah, ń gbèsù láàyè.
Ṣé iṣẹ́ Ọlọ́run fàyè gbà?
Kí ni wà fún?
Iṣẹ́ Ọlọ́run fàyè gbà gbogbo ilé iṣẹ́ Ọlọ́run. Bíbélì wípé ìwọ kò gbúdọ̀ sí Ọlọ́run mìíràn pẹ̀lú mi, ìwọ kò gbúdọ̀ ya èrèkéré fún ara rẹ. Irú ilé tẹ́ wá ṣe yìí, ṣé ẹ ya ère mi pẹ̀lú ara yín àbẹ́ sí Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run?
Bíbélì à ń kọ́.
Bíbélì mi bẹ̀.
Ààrí Bíbélì inú ilé yín o.
Èmi ò rí Bíbélì, èmi ò rí Bíbélì o.
Ààrí Bíbélì inú ilé yín.
Ó wà nínú ọ̀rá.
Ẹ fi Bíbélì sínú ọ̀rá, ẹ wá kó gbogbo òrìṣà ayé ìṣẹ̀báyé gbogbo ẹlẹ́kọ̀ọ́ sí.
Bí mo ṣe dé náà ni ọ̀rá tí mo gbé dé náà nù.
Ẹ̀sùn ẹ máa wọlé lọ, gbogbo ẹ̀yà ẹ wọlé lọ, ẹ wọlé lọ.
Ẹ wá, ẹ jẹ́ kó mú Bíbélì lọ́wọ́.
Kí leléyìí? Kí ni eléyìí? Kí ni eléyìí?
Ògún ni.
Ògún ni ẹ. Kí leléyìí?
Èso ajé ni.
Èso ajé leléyìí. Eléyìí ni Ògún. Eléyìí ńkọ́?
Mo kọ́ àwọn yìí ń
Ẹ kọ̀ kó síbẹ̀. Ìyẹn ńkọ́?
Ṣàngó ni.
Ṣàngó nu.
Bẹ́ẹ̀ni.
Ṣàngó nu.
Bẹ́ẹ̀ni.
Nílé wòlíì Ọlọ́run.
Ọmọ bàbá, ọmọ aláwo ni mí.
Nílé wòlíì ilé orúkọ lẹ́wọ́ lẹ péjọ yín?
Tàbórì ni mo gbé sí.
Tàbórì lẹ gbé sí. Gbogbo àwọn aláṣẹ Tàbórì ṣe wọ́n ní gbogbo ilé lọ?
Kò sí lọ́dọ̀ wọn.
Kò sí lọ́dọ̀ wọn. Kí ló dé tẹ́ wá fi gba ilé láàyè?
Èmi gángan ni ó ní ló.
Ẹ bá ti pera yín ní babaláwo ju pé kẹ́ lọ gbé orúkọ yín sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ ẹni ẹlẹ́ni, kẹ́ má bàa ba iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ jẹ́. Tẹ́ bá pera yín ní babaláwo ni gbogbo wàhálà yóò ní sí ńbẹ̀.
Babaláwo ni mò ń ṣe.
Ẹ wá fi orúkọ Ọlọ́run kún. Ìtoríkọ Ọlọ́run tẹ́ wá fi kún yẹn, òun ni wàhálà fi bá yín. Ẹ wá tó wá lọ dó, ẹ lọ gbá ìyàwó sójà.
Ìyàwó sójà.
Tó wá síbi tẹ́ ẹ mọ̀ pé ìyàwó sójà ni. Gbogbo ìgbà tó wá ní gbogbo bíi ló wá lọ fẹjọ́ yín sùn.
Ń gbà kankan lọ́wọ́ wọn.
Tí yín bá yín, àṣẹ yín dà? Ẹ ní gbé jáde.
Inú ilé náà lọ wà.
Ẹ gbé jáde, àṣẹ yín dà?
Tó.
Ó ti láṣẹ. Ẹ gbé sílẹ̀.
Ta ló gbé lọ?
Ẹ má jẹ.
Kí ni kí ló fẹ́ fi òrìṣà Ọlọ́run kí ló
Ṣé òun lélẹ̀? Àṣẹ rèé, olúgbòhùn nílé wòlíì Ọlọ́run lórin ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ yìí. Ẹ gbélẹ̀. Ó rèé o. Ṣé ká fi yín mọ gbogbo yín lẹ máa rí lára yín lórí BCOS láàárọ̀ la? Ẹ wá bá ìyàwó yín lè. Ẹ má bọ̀, ẹ kúnlẹ̀ sẹ́yìn kí n jẹ. Ojú náà hàn bẹ́ẹ̀.
Ẹ mú dáhùn, ẹ mú dáhùn.
Tọ́ ò lẹ rí yẹn, àfi kọ́lọ́run ṣàánú wa.
Àfọ̀ṣẹ àti oríṣiríṣi òrìṣà nílé wòlíì. Dandan kọ́ ni kó o sì tó pera rẹ ní wòlíì. Kúkú mọ́ bá àwọn awo, kéèyàn kúkú mọ́ bá àwọn awo, kí ẹni tó bá fẹ́ ṣawo kó ṣawo. Ṣùgbọ́n pé ó pera rẹ ní wòlíì, a sì ń bá gbogbo eléyìí nílé rẹ̀, ṣó bójú mu? Mo post fídíò yìí kó fi lè jẹ́ lesson. Mo sọ pé I don't judge. Ṣó bójú mu bẹ́ẹ̀? But learn. Ẹ jẹ́ á wò wò. Kò sẹ́ni tó lè disgrace Jésù àfi tí a bá disgrace ara rẹ̀. When you say you are for Christ, be for Christ. And when you are not for Christ, let people know that you are not for Christ. Ọlọ́run á ràn wá lọ́wọ́, á ṣàánú wa lórúkọ Jésù. Àtẹ̀mí àti ẹ̀yin, àkókò ráàánú gbà.